Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fún wa lóore ọ̀fẹ́ láti tún rí ọjọ́ òní. A sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa nínú Olúwa tó jẹ́ agbátẹrù ètò yìí, ìyẹn Bíṣọ̀pù ti Ọ̀ṣun Diocese, bàbá wa ẹni ọ̀wọ̀ jùlọ Folúṣọ́ Olúgbénga Babátúnjí. A sì gbàdúrà wípé oore ọ̀fẹ́ Ọlọ́run yóò túbọ̀ máa pọ̀ sí i fún yín.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ rẹ kó tún kà wá yẹ láti rí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ mìíràn. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń lọ nínú iṣẹ́ ìránṣẹ́ tọ̀sẹ̀ yìí, bàbá aláàánú jùlọ wa mí sí wa.
Àmín.
Tú agbára wa ṣe.
Àmín.
Mú ẹsẹ̀ wa dúró.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí a tún ń kí wa káàbọ̀ sínú ètò ti Orísun Ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun. A sì fi àkókò yìí ń rán wa létí láti máa fi ọkàn bá wa lọ, pàápàá bí a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn ẹ̀kọ́ ojoojúmọ́ fún ti ìrìn àjò tọ̀sẹ̀ yìí. A sì gbà á ládùúrà, Ọlọ́run fún ara rẹ̀ yóò máa mí sí ìrìn àjò ìgbàgbọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ibi kíkà wa náà ni Fílípì orí 2 ẹsẹ̀ 17.
Àní bí a tilẹ̀ tú mi dà sí orí ẹbọ àti iṣẹ́ ìsìn ìgbàgbọ́ yín, mo yọ̀, mo sì ń bá gbogbo yín yọ̀ pẹ̀lú. Bákan náà ni kí ẹ̀yin kí ó máa yọ̀, kí ẹ sì máa bá mi yọ̀ pẹ̀lú. Ṣùgbọ́n mo ní ìrètí nínú Jésù Olúwa láti rán Tímótíù sí yín ní lọ́ọ́lọ́ọ́ yìí, kí èmi pẹ̀lú lè ní ìfọ̀kànbalẹ̀ nígbà tí mo bá gbúròó ìjókòó yín. Nítorí èmi kò ní ẹni onínú kan náà tí ó dàbí rẹ̀ tí yóò máa fi tinútinú ṣe àníyàn yín. Nítorí gbogbo wọn ní ń tọ́jú nǹkan ti ara wọn, kì í ṣe nǹkan ti Jésù Kristi. Ṣùgbọ́n ẹ̀yin ti mọ̀ dájúdájú pé gẹ́gẹ́ bí ọmọ lọ́dọ̀ bàbá rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì ń bá mi ṣẹ́pọ̀ nínú ìyìn rere. Nítorí náà, òun ni mo ní ìrètí láti rán sí yín nísinsìnyí nígbà tí mo bá wòye pé bí yóò ti rí fún mi. Ṣùgbọ́n mo gbẹ́kẹ̀lé Olúwa pé èmi tìkálára mi pẹ̀lú yóò wá ní lọ́ọ́lọ́ọ́. Mo kà á sí pé n kò lè ṣàìrán Epafroditu arákùnrin mi sí yín, àti olùbáiṣẹ́ mi àti ọmọ ogun ẹgbẹ́ mi, ṣùgbọ́n ìránṣẹ́ yín àti ẹni tí ń ṣe ìránṣẹ́ fún mi nínú àìní mi. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí wa fún ti òní, òun náà ni alábàáṣiṣẹ́pọ̀ aláìmọ̀tara ẹni nìkan. Alábàáṣiṣẹ́pọ̀ aláìmọ̀tara ẹni nìkan. Ìwé kíkà wa lónìí dá lórí ọ̀rọ̀ Pọ́ọ̀lù nípa Epafroditu, ẹni tí ó pè ní arákùnrin, alábàákẹ́gbẹ́ nínú iṣẹ́ àti ẹlẹgbẹ́ ọmọ ogun nínú Kristi Jésù. Wọ́n rí Epafroditu gẹ́gẹ́ bí ohun èlò tó wúlò nínú iṣẹ́ ìránṣẹ́ àpọ́stélì Pọ́ọ̀lù. A kò sì lè gbójú fo ìpinnu rẹ̀ láti ṣe ìránṣẹ́ fún àwọn ẹlòmíràn. Ó ṣetán láti ṣàbẹ̀wò sí ìjọ Fílípì kódà pẹ̀lú ipò ìlera rẹ̀. Pọ́ọ̀lù sọ̀rọ̀ nípa ìmúratán Epafroditu láti ṣàbójútó àwọn ará àti láti rí i dájú pé ìhìn rere ń tẹ̀síwájú láàárín àwọn ènìyàn. Àwọn ènìyàn wà lónìí nínú ìjọ àti àwùjọ tí wọ́n fi tọkàntọkàn wá ire àwọn ènìyàn Ọlọ́run ní ìhà gbogbo. Gbogbo ohun tí wọ́n fẹ́ nígbà gbogbo náà sì ń tẹ̀síwájú nínú ìhìnrere Kristi láàárín gbogbo ènìyàn. Wọ́n ṣetán láti ṣe ohun tí yóò sọ orúkọ Ọlọ́run di mímọ̀ fún àgbáyé. Wọ́n lè fi ohunkóhun rúbọ nítorí ìhìnrere. Lónìí, àwọn ìṣẹ̀lẹ̀ tó yí ọ̀pọ̀lọpọ̀ wọn ká tí kó ìrẹ̀wẹ̀sì bá wọn. Àwọn kan wà tí wọ́n dúró gẹ́gẹ́ bí Sanbalati àti Tòbáyà tí wọ́n ń lo gbogbo ọ̀nà láti ba ìgbìyànjú àwọn ènìyàn wọ̀nyí jẹ́. Gẹ́gẹ́ bí Epafroditu ṣe tayọ nínú ìran rẹ̀, kò gbọ́dọ̀ ohunkóhun kó ìrẹ̀wẹ̀sì bá wa tàbí ìpinnu rere wa nípa iṣẹ́ Ọlọ́run. Kò sí ohun tí ó yẹ kí ó dẹ́rùbà wá tàbí dúró bí ìdíwọ́ níwájú wa. Àti a ti pè wá, a sì gbọ́dọ̀ ṣiṣẹ́ láì mọ tara ẹni nìkan ní títú ìjọba Sátánì ká. Ojoojúmọ́ ni à ń wá alábàáṣiṣẹ́pọ̀ aláìmọ̀tara ẹni nìkan nínú ọgbà àjàrà. Ìwé mímọ́ sọ pé ìkórè pọ̀, a sì nílò àwọn òṣìṣẹ́ aláìmọ̀tara ẹni nìkan. Ǹjẹ́ ìwọ yóò jẹ́ aláìmọ̀tara ẹni nìkan bí? Ìbéèrè ńlá ló gbẹ̀yìn ibi kíkà wa tòní. Ṣùgbọ́n mo fẹ́ fi ìbéèrè yìí síwájú wa gẹ́gẹ́ bí a ti ń tẹ̀síwájú ní ìrìn àjò tọ̀sẹ̀ yìí láti bi wá léèrè pé ǹjẹ́ ìwọ náà fẹ́ jẹ́ aláìmọ̀tara ẹni nìkan?
Ìmọ̀tara ẹni nìkan ti jẹ ìjọ Ọlọ́run run, ó ti jẹ wá run, ó ti fẹ́ẹ́ di kòkòrò ajẹnirun tí ń dà wá láàmú, tí sì ń da agbo ìjọ láàmú. Ṣùgbọ́n lónìí, ẹ̀kọ́ wa tòní pè wá sí àkíyèsí wípé alábàáṣiṣẹ́pọ̀ aláìmọ̀tara ẹni nìkan ni ìjọ Ọlọ́run nílò láti mú kí iṣẹ́ ìrere kó tẹ̀síwájú. Arákùnrin.
Ẹ ṣé. Ẹ ó rí i pé níbi tá a kà yìí, à ń fi yé wa pé alábàáṣẹ́pọ̀, ohun àkọ́kọ́, gbogbo ènìyàn ló nílò alábàáṣẹ́pọ̀ kan tàbí òmíràn. Irú alábàáṣẹ́pọ̀ wo ni à ń wá, ni à ń fẹ́? Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ, pàápàá jùlọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ká jẹ́ olùbáṣẹ́pọ̀ tí ò mọ ti ara rẹ̀ nìkan, ṣùgbọ́n tó ń ṣe iṣẹ́ yẹn láti mú ògo Ọlọ́run jáde àti láti ní ipa tó dára nínú ayé ọmọlẹ̀kejì. Ẹ ó rí ní àgbọn gbogbo lónìí, nínú ìjọ Ọlọ́run, nínú ìlú, nínú ilé, nínú ẹbí, nínú ará, ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó ń kọbi ara sí iṣẹ́ kan. Ẹ rí ẹlòmíràn káràmásìkí iṣẹ́ yẹn, òun níwájú, òun ní lẹ́yìn. Kí ni ìdí tó fi ń ṣe? A ò gbúdọ̀ jẹ́ onímọ̀tara ẹni nìkan ní ipò táwa lónìí, ayé òní. A gbúdọ̀ rí pé kí ni wọ́n ṣe tí ó mú ayọ̀ bá ẹlòmíràn. Ohun tí Paul ń sọ fún Epafroditu ní, èmi gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbàlagbà, ṣé òun ṣe pé bámúbámú ni kí n yó, kí n mọ̀ mọ ohun tó ń ṣe ẹlòmíràn mọ́.
Ní àkótán ará, ní ẹsẹ̀ 25 yìí, Paul àpọ́stélì ó sọ àrídájú pàtàkì nípa Epafroditu tó sì ṣe pàtàkì fún gbogbo onígbàgbọ́ láti ṣe àkíyèsí.
Pé mo kà báyìí pé mo kà á sí pé n kò lè ṣàìrán Epafroditu arákùnrin mi sí yín, ẹni àti olùbáṣẹ́ mi àti ọmọ ogun ẹgbẹ́ mi, ṣùgbọ́n ìránṣẹ́ yín àti ẹni tí ń ṣe ìránṣẹ́ fún mi nínú àìní mi.
Tá a bá ń mọ irú ẹni tí Paul àpọ́stélì jẹ́ dáadáa, àmọ́ ẹ pé kó tó lè sọ pàtàkì ọ̀rọ̀ nípa Epafroditu, ó ní láti jẹ́ pé arákùnrin yìí jẹ́ ẹni tó wúlò fún iṣẹ́ ìránṣẹ́. Ó wúlò fún Paul, bẹ́ẹ̀ ló wúlò fún Ọlọ́run. Ni Paul ṣe ń sọ wípé bó ṣe wúlò fún yín, ó tún wúlò fún òun náà. Ǹjẹ́ a wúlò fún Ọlọ́run nínú ìjọ tí a wà? Ǹjẹ́ a kò máa jẹ́ ohun ìdíwọ́ tàbí ohun ìdènà sí iṣẹ́ ìhìnrere? Ṣé a wúlò fún Ọlọ́run? Ó ṣe pàtàkì fún wa láti jẹ́ ọlọ́kàn mímọ́ bíi ti Epafroditu. Olúwa yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ọ̀run, a bẹ̀ ọ́ nínú àánú rẹ kó ṣe ẹnìkọ̀ọ̀kan wa, àwa olùgbọ́ àti olùsọ, ní olódodo àti aláìmọ̀tara ẹni nìkan, tó bẹ́ẹ̀ ká lè jẹ́ ohun tó wúlò fún iṣẹ́ ìtẹ̀síwájú ìrere rẹ lórílẹ̀‐èdè àgbáyé àti sí ìyìn orúkọ mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.